Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa wípé ẹ máa kásán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ lásìkò tẹ́ bá fi ń gbọ́ wa o, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò mọ̀ ní fọ́. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wípé bàbá Tinubu wọ́n ti dìde, wọ́n ti pe bàbá Tinubu níjà o? Wọ́n ti dìde, wọ́n ti pe bàbá Tinubu níjà. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Tinubu o, ẹ gbọ́dọ̀ mú àwọn Fúlàní ni o, nítorí you must arrest them. Bẹ́ẹ̀ ni o, or else gbàdógbàdó agbowó àgbàdo lọ́wọ́ wọn. Tó túmọ̀ sí pé bàbá Tinubu gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó mú àwọn Fúlàní náà, nítorí wípé ìbí òjùbí bá a ṣe bẹ̀rù là bọ́mọ. Pé ó gbọ́dọ̀ mú àwọn Fúlàní náà o. Bẹ́ẹ̀ ni o, ó gbọ́dọ̀ mú wọn. Ní Tinubu must arrest them or else. Bẹ́ẹ̀ ni, bákan náà Fúlàní ti yarí pátápátá náà. Tó ẹ wo, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún yín pé ojú yín á tó já. Ṣé ò ti mọ́ ọjà báyìí? Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo orílẹ̀-èdè kan la fẹ́, wọ́n Nàìjíríà ló lè ṣe é. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Àní kílẹ̀ tí ì rí o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kílẹ̀ tí ì rí? Ẹ sì máa rí mẹ́wàá, torí ohun tó ṣì ń bọ̀ ju eléyìí lọ. Ó sure jù pé pásápàsà ìyà ló máa jẹ yín. Ó ti sure jù pé Tinubu fojú yín rí bí. Ẹ wo, ẹ fẹ́ la, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níjọ. Ṣé ẹ mọ̀ pé Ìgbòho Òòṣà national, mo gbé fún yín bàbá, ẹ wálẹ̀, nítorí wípé tẹ́ ẹ bá sọ̀rọ̀ ńgbà míì, ó mọ̀ ń ṣẹ́ ni. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ báyìí, kò ní ṣíṣì. Òun lélẹ́yìí tó tún ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, òun lélẹ́yìí, nítorí wípé gbogbo nǹkan tí ọmọ Adéyẹmọ sọ, gbogbo nǹkan tí olóyè Professor Banji Akíntóyè ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, gbogbo ẹ̀ ló wá ń ṣẹ now. Bàbá Tinubu, ó yẹ ẹ fi òfin dè wọ́n, ẹ fi òfin rì wọ́n mọ́lẹ̀, ẹ fi òfin dá wọn dúró, torí now ó ti kàn yín báyìí. Ṣé ẹ mọ̀ pé ara ìdí rèé tí ọmọ Adéyẹmọ fi ń sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ti dópin? Bẹ́ẹ̀ ni, expiring date ti dé bá wọn, ó dẹ̀ ti expire. Orílẹ̀-èdè Nàìjíríà ti dópin, ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ẹ mọ̀ pé ara nǹkan tí ọmọ Adéyẹmọ ń rí rèé tó fi ń sọ? Ẹ wá wo nǹkan tí àwọn wèrè Fúlàní yìí ṣe. Ẹ̀yin DSS, ẹ má sùn o. Ẹ̀yin EFCC, ń bò lẹ́wà, ẹ jáde kẹ́ ẹ wá wo àrà tí Fúlàní dá. Ẹ wá wo bí wọ́n ṣe ń flaunt owó káàkiri, tí wọ́n ń da owó káàkiri, tó ń da owó sókè nílùú tó lọ́ba tó níjòyè. Ṣé owó tó jẹ́ pé kò sí. Now ẹ wá wò ó, ẹ wo owó tó níye, ẹ wo owó kàbìtì, ẹ wo owó tó jẹ́ pé ó tó odidi ìdílé kan dìde. Ẹ wá wo báwọn Fúlàní ṣe ń waste ẹ̀. Ah, ajé o, ajé o, jẹ́rìí tẹ́ ẹ bá rí ìkúnlẹ̀ ajé á ṣe yín, nítorí wípé àánú àwọn wọn bòwò nu jẹ. Ajé òkúkú sọ ìbàrẹ̀ o. Owó ni mo pè, owó àpèkánukò, owó tó ń sọ ọmọdé tó ń ṣẹrú di bàbá. Ah, owó tó ń mú èèyàn kúrò nílé bàbá ẹ̀ tó ń lọ sórí ìrìn àjò lórí pé kó lè rí tajé jẹ. Ẹ wá wo báwọn Fúlàní ṣe ń ba ayé owó jẹ́. Ẹ wá wo báwọn Fúlàní ṣe ń waste owó nínú igbó aginjù, tí wọ́n ń da owó káàkiri. Ajé o, tí wọ́n ń da owó káàkiri. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé ajé wá mi wá o nílé ayé, ajé ti lọ wá o, agbésùmọ̀mí o. Ó dà pa àwọn agbésùmọ̀mí ti lọ, ó ti ṣẹbọ, ó ti gbẹ́bọ ètùtù, torí inú igbó ni wọ́n lọ ń waste owó sí báyìí báyìí. Now ẹ wá wo bí wọ́n ṣe waste owó káàkiri. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá DSS, ẹ gbọ́dọ̀ fi mú wọn. EFCC, ẹ má sùn, àfi tó bá jẹ́ pé ẹ kò dún ọ̀sùn wọn. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ wò di Bobrisky o, àbí àǹtí mi Bobby, bó dẹ̀ jẹ́ bọ̀dá mi Bobby dẹ̀ ni ìyẹn ń dírí Òkúnnẹ́yẹ. Kí ni charges tí wọ́n ṣe against ẹ̀ bí kò ṣe pé ó spray owó ní party? Ó tán, ẹ̀sùn ẹ̀ nìyẹn o, wípé ó ná owó ní party. Ṣebí ìyẹn ná party, bó tilẹ̀ jẹ́ pé blue bala lòun náà tiẹ̀ ń ṣe, A lè sọ pé pàtó bó ṣe ń rówó rè, ṣùgbọ́n ẹ jọ, èwo ní tàwọn Fúlàní tó jẹ́ pé àwọn ò ná tí wọ́n party o, wọ́n lọ ń lọ nínú igbó? DSS ẹ̀ǹdẹ́ o, EFCC iṣẹ́ kàn yín o, nítorí ẹ gbọ́dọ̀ wá nǹkan jọ. Gbogbo ẹ̀yin DSS, ó yá, ẹ lọ mú wọn. Ẹ gbọ́dọ̀ prove, ẹ gbọ́dọ̀ charge àwọn náà sí kóòtù o. Ẹ̀wọ̀n ṣọ̀rọ̀ pé ẹ máa máa gbé kóòtù yẹn bíi ẹ lọ mú àwọn northerners náà, ẹ mú àwọn agbésùmọ̀mí náà. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àbí ìṣe tí ẹ ṣe tẹ́ ẹ ṣe ẹrú, ẹ gbọ́dọ̀ ṣọmọ náà bẹ́ẹ̀ o, nítorí pé ìbí òjò bí bá a ṣe bẹ́rù la bọ́mọ. Ohun tó fi lè mú kí ẹ fi mú bọ̀dá Bobby lórí pé ó náwó party, ó jẹ́ kí lè má gbé súnmọ́ mi torí pé ó náwó nínú igbó náà. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ kí lè mú wọn. Àbí bí wọ́n ṣe máa lọ freely náà nìyẹn. Tó jẹ́ ẹ wo, ẹ̀yin náà ẹ wo fídíò, ẹ wo bó ṣe ń da owó, ẹ wo bó ṣe ń da owó, ẹ wo. Now, àwọn northerners ti yarí, wọ́n sọ̀fọ̀ ẹ̀jẹ̀ ká lọ. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn ò gbàgbọ́ pé ìpínyà ló máa jẹ́ kí orílẹ̀-èdè dà, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá jẹ́ ìpínyà yẹn ló máa sàn fún orílẹ̀-èdè, gaskiya, kò sí wàhálà, àwọn tí ṣe tán. Wọ́n jẹ́ kó yé wa pé tó bá jẹ́ pé ìpínyà yẹn ló máa mú kí orílẹ̀-èdè dà, ẹ pín ìlú yìí, àwọn gan ò dúró mọ́. Wọ́n ní ó ti sú àwọn. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Yorùbá Nation la fẹ́ o. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Thank you, bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Olóyè Sunday Ìgbòho ṣá. Yorùbá Nation la fẹ́, no going back. Yorùbá gbọ́dọ̀ gba ògo wọn padà wá sílé ni o, láṣẹ Èdùmàrè, lágbára Ògún lákàyè ọ̀sìnmọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni o, lágbára àwọn irúnmọlẹ̀, Yorùbá must stand. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Olóyè Sunday Igboho ṣá, bẹ́ẹ̀ ni, ẹ kì í ṣe ẹni burúkú o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tẹ́ ẹ sọ ló ti ń ṣẹ báyìí o. Ohun tẹ́ ẹ sọ ló ti ń ṣẹ. Yorùbá Nation la fẹ́. Congratulations, bàbá wa, bàbá wa Professor Banji Akintoye, bàbá wa Professor Banji àti Olóyè Sunday Igboho ṣá. Congratulations to all indigenes of Yorùbá. Yorùbá Nation ló lè ṣe. Elédùmarè ó ṣé o. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń fi òtítọ́ bá Ìgbòho lò. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ ń fi òtítọ́ bá Ìgbòho lò, tẹ́ ń bá a ṣiṣẹ́, tẹ́ ẹ̀ fẹ́ tán sí. Elédùmarè á mú gbogbo wa àti ọmọ Yorùbá pátápátá pàtàkì pátápátá dé ilẹ̀ ìlérí láìpẹ́. Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yà àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation ni o. La fi sọ pé àgbẹ̀ ọmọ níroko títí kó gbàgbé lè bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.